Allahumma tahhir qalbi minan nifaqi.
آمين.
Wa amali minar riyahi. Wa lisani minal kasibi. Wa aini minal khiyana. Wa anta ta'lamu akhinata al-ayuni wa ma tukhfi sudur. Rabbi allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahima allimni. Wa ya mufahhima Sulaymana fahhimni. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gẹ́gẹ́ bí tá ń bá lọ tẹ́lẹ̀, ẹni pé a ti jẹ́ ká mọ̀ pàtàkì tí ń bẹ níbi ọ̀rọ̀ ọmọ àtẹ̀sìn, ẹ pé méjèèjì náà ló gbébi tá a wà yí dúró, ọ̀kan ò gbọ́dọ̀ jìnnà sí ara wọn. Méjèèjì náà ni kásìfálù àti wá sọ láti bàtà ti bẹ̀rẹ̀ tẹ̀fsírì yìí ni àfìtàn bàbá wa tí Ọlọ́run tó ní kí gbogbo ọmọ Ádámù jáde kúrò lára rẹ̀, àfirọ́ ànábì wa Ádámù alayhi salatu wa salam. Lẹ́yìn ìgbà tá a wá ṣe yìí tá a fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ níbẹ̀, àwa ṣàdéhùn ipe ànábì Ádámù lọ́lọ́run fi bẹ̀rẹ̀ ẹsẹ̀, ó wá fà ànábì wa Muhammadu ó fi parí rẹ̀. Ànábì tó wá fi parí rẹ̀ yìí láwàá bọ́ síbẹ̀ ní sígbà tí àwẹ̀ náà ti dá méjì, ká wá lò ó títí dọ̀sẹ̀ tí ń bọ̀, ká lè fi rí tẹ̀síìrì náà, ká lè fi dópin.
Wọ́n níbi tá a ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀ àtẹ̀sìn, wọ́n jẹ́ ṣàlàyé fún wa tó pọ̀, wọ́n fi àpèjúwe fún wa lára ànábì wa Adam tẹ̀gbọ́n òun náà ní gbogbo tí jẹ́ abala jáde lára wọn. Wọ́n á gbá darí rẹ̀ sọ́dọ̀ ànábì wa Muhammad.
Káwo bóòlọ̀rọ̀ ìmọ̀ àtẹ̀sí ti rí nínú ìgbésí ayé ànábì wa Muhammadu. Èyí ni ó wá jẹ́ ká padà síbi àkọ́kọ́ súrà tó kọ́kọ́ sọ̀kalẹ̀ sínú Al-Qur'ani tọ́lọ́run fẹ́ fi ọ̀rọ̀ yìí múlẹ̀ ń bẹ́. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Iqra.
اقرأ، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
Níjọ́ tọ́lọ́run tó kú ti ó ń ṣe Ọlọ́run àlẹ́gbẹ̀ẹ́ Muhammadu tó fẹ́ kú ti ẹ̀ túrù, tó fẹ́ gbé ojú ọ̀nà yìí, àkọ́kọ́ ń tó kọ́kọ́ sọ fún wọn ni pé tí màláíkà àkọ́kọ́ sọ fún wọn ni pé kó ní ìkìrá kà.
اقرأ.
Kà.
اقرأ باسم ربك الذي خلق.
Báwọn àgbàlagbà ọba túyà ìwọ̀n ní ké, ọ̀tọ̀ ní ké, ọ̀tọ̀ ní kà. Kéwú ni wọ́n máa pe ọ̀rọ̀ Ọlọ́run, kìí ṣe kú wọ́n máa ní wọ́n ń kàwé. Ìkìrá wọ́n ní òkè bọ́lọ̀ ti kọ́. Ànábì wa ń fèsì níjọ́ náà pé máa ànàbì kọ́ rè bó ti wá nínú àdísì. Ike mi ọmọ tí kà, èmi ọmọ kankan kà, ìwọ Ọlọ́run náà ló lè kà á. Ìwọ Ọlọ́run náà ló lè ṣe kíni ló lè kà á. Ìwọ náà ni ọkọ́kọ́ kà.
Ìwọ náà ni ọkọ́kọ́ ké ìkìrá. Ọlọ́run níbẹ̀ ni ó wí lẹ́ẹ̀mẹ́ta, ó ní máa nàbì kọ́rì ìkìrá, ó ní máa nàbì kọ́rì.
اقرأ.
Ó ní máa nàbì kọ́rì lọ́lọ́run wá gbé jáde látẹnu ẹ̀ pé ìkìrá bísmì rabbika allazi khalaqa.
اقرأ باسم ربك الذي خلق.
Ẹ̀ síbẹ̀ yìí.
خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
Ááyà yìí lọ́kọ́kọ́ fi múlẹ̀ kí ni pàtàkì mímọ̀. Ike gbogbo tí ọba ṣe láyé yọ kọ̀kọ́ lọmọ lè kà náà ni yọmọ lọ ké. Ló ń jẹ́ pé gbogbo òlú pátá láyé nísìnyí, education ni wọ́n kọ́kọ́ wá, wọ́n fi ṣe background àwọn ọmọ wọn. Ipe ìkìlá kọ́kọ́ lọ lè mọ wá bó ṣe read. Ọlọ́run mọ̀ pọ́nà tó ń ṣe Ọlọ́run fẹ́ rìn yìí. Ẹ rí i pé gbà tí wọ́n bẹ̀rẹ̀ fún ànábì Ádámà náà, ọ̀rọ̀ ọmọ yìí náà ló kọ́kọ́ jogún fún, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ló fi sọ pé wà lámà Ádámà làsímà kúlà ha ọwọ́ ni òun náà ní tó ń dá padà níyà yìí náà, kò yàtọ̀tọ̀ síra wọn. Ìmọ̀ náà ló fẹ́ kó mọ̀ tó fi ní kọ́ mọ̀ sí kí ni kọ́ mọ̀ ké kọ́ mọ̀ kà, kọ́ mọ̀ ké kọ́ mọ̀ kà. Ọwọ́ níbi wo ṣe Ọlọ́run náà bọ́ bá ké déédéé tí wífádámà náà ní tó ń wí fún Muhammadu náà ní ìpẹ̀lú ohun mi.
اقرأ باسم ربك الذي خلق.
Ó ní Ọ̀wá lérí ìkà, ọwà ràn lọ́wọ́ pẹ̀lú kinní kan, ọgbọ́dọ̀ mọ́ wá ràn lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run tó dá gbogbo nǹkan. Yà ní pé wọ́n ń ṣe Ọlọ́run bọ́ bá fẹ́ ká gbogbo tọ́lọ́run dá ní òfin ṣe tíra.
الله.
Gbogbo tọ́lọ́run dá, kúlù màlúkọ́tì wà kúlù mọ̀jùdátì ìjàlúha ìjàlúha kìtàbà sóyè tàkìráwùhà laylan wa nahara. Máa fi gbogbo tọ́lọ́run dá kọ́ ọmọ fi ṣe tíra, gbogbo tó bá wò náà ní kọ́ ọmọ wo tíra látara rẹ̀.
الله.
Téèyàn bá fẹ́ nímọ̀, yóò wá sọ gbogbo tọ́lọ̀ ń dá, yóò sọ ọ́ di kíni tíra àti ọmọ ké. Gbogbo ẹ̀dá pàdé yóò sọ di tíra àti ọmọ ké ni. Bí sì ti ń ké ní ọmọ sàǹfààní látara rẹ̀.
Àní gbogbo ẹ̀ tó bá fẹ́ nímọ̀ láyé, gbogbo tọ́lọ́wọ́n bá dáná ni ọmọ kéwú lára ẹ̀, bí ti ń ké náà ni ọmọ sàǹfààní.
Ọ̀kan mo ké lára jákèmọ́lì tán yìí nísìn.
Bẹ́ẹ̀ni.
Ìtí wọ́n ké lára rẹ̀ ọ̀tọ̀, ìtẹ́mi ké lára rẹ̀ nísìn ọ̀tọ̀.
Ọ̀kan lára àbá wa ké lára àbá wa jágbọ́n ní ìsìn ọ̀tọ̀ ń táyà lómi ń ké lára wọn.
Ẹlòmíì aburú ní ké lọ lára rẹ̀ gbá, kò rí dáadáa rẹ̀, ọlá kéde ọlá kó hétì rẹ̀.
Ẹ̀mí dúdú rẹ̀ lómi fi láburú lára àbá náà ní gbogbo ìgbà nítorí kó ètè nínú ẹ̀mí rẹ̀. Àmọ́ àbá wa wọ́n tún jẹ́ ká tún wá ké nǹkan mí lára rẹ̀ tí wọ́n fi ṣèkọ́ gbogbo àwọn ọmọ kéwú náà lónìí.
Bẹ́ẹ̀ ni irú tó bá ń ké àti irú tó bá ń ká iná ní ọmọ lápa nínú ronú rẹ̀ àti bí ìwà rẹ̀. Bọ́ọ̀ bá ń ké dáadáa lára àwọn èèyàn, dáadáa náà lọ́mọ rí. Bọ́ọ̀ bá ẹ̀pá aburú ló sì ń kà lára wọn, àbúrò ní jìnnà sí wọn náà.
Àní tí a bá ń ké lára àwọn èèyàn, òun náà yóò máa lapa lára yẹn. Bí a bá ń ké lára àwọn èèyàn.
Kò sí bó ti lè rí láyé, ọmọ ké ọmọ àwọn èèyàn ọmọ ké látara wọn. Irú tó ọmọ wa ń ké ni kí wọn náà béèrè lára ọ̀rẹ́ rẹ, kí ló ń ké lára ìyàwó rẹ, kí ló ń ké lára ọmọ rẹ, kí ló ń ké lára ọmọ kéwù rẹ, kí ló ń ké lára àfá rẹ, kí ló ń ké ní kíláàsì, kí ló ń ké ń ta, kí ló ń ké bọ́ bá sùn, kí ló ń ké bọ́ bá yájú, kí ló ń ké bọ́ bá rìn, kí ló ń ké bọ́ bá jòkó, kí ló ń ké bọ́ bá ń jẹun, kí ló ń ké bọ́ bá mu, kí ló ń ké tọ́ bá yàní ké. Kò sí gbogbo nǹkan kíké ni àti kíkà, torí pé gbogbo tó bá ti lọ ọmọ báyìí pé mo mọ̀ pé ìjẹun kíkà kan ni, kíké kan ni.
Àní gbogbo nǹkan kíké ni àti kíkà ni, gbogbo nǹkan bá sì ń ká, bọ́ bá sì ń ké ní ọ̀nà ló máa lapa nínú ara rẹ̀.
Lọ́lọ́run wa fẹ́ sọ fún wa pé gbogbo nǹkan yìí náà ló lérí pa nínú láìfù wa, ìtò ń ké ìtò ń kà yẹn, bọ́ ọ̀bá ké tó ọ̀bá kà ó ní rójútu ayé ara rẹ̀. Irú tó ọmọ wa ké tó ọmọ wa kà, ìwọ lọ́gbọ́dọ̀ mọ̀ ní wọ́n kó sí Ọlọ́run pé gbogbo ẹ̀dá Ọlọ́run náà ni ó fi ṣe tíra kà wọ́n, kó o ké wọn, kó o sì gbọ́ wọn yé. Ikra bísmi rabbika allazi khalaqa khalaqal insana min khalaqin. Ikra
وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
اقرأ باسم الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
Ìtọ́lọ́run fi ló kó sí Ọlọ́run kó ké kọ́kà àsọpọ̀ ọfẹ́ kó nímọ̀, ọfẹ́ kó nímọ̀ láti lè máa fi tẹ̀lé pé bọ́ ọ̀bá ké tọ̀ ọ̀bá ká à ní òní mọ̀ nǹkankan. Ìwọ tó lóòní ké òní ká tó sì fẹ́ mọ̀ lòlẹ́ àmú o ti ṣera rẹ̀.
Níwọ̀n tó ọmọ kéwú tó lóòní ké òní ká tó wá máa lo ìyàmù ó ti ṣe ara rẹ o.
Ọ̀fẹ́ gbọ́nà ibi tó ṣe Ọlọ́run gbà. Kéèyàn bá fẹ́ kí mọ̀ wọ́n pọ̀, ọkọ̀ọ̀kọ̀ máa ké ni ó sì máa kà ni. Ọmọ ké ọmọ kà láti bẹ̀rẹ̀ Ọlọ́run ó ti wá sínà fún ọ. Nígbà tó ń ṣe Ọlọ́run bẹ̀rẹ̀ sí ké bọ́lọ̀ tí náà máa ké, tó bẹ̀rẹ̀ sí kà bọ́lọ̀ tí náà máa kà, Ọlọ́run padà wá sọ fún pé wàhálà mọ́kà máa láwùn tàkàn tá a láwùn ọ̀gá kàzímà.
فضل الله عليك ورحمته لأمد طائفة منهم أن يضلوك وما يضلون إلا أنفسهم وما يضرونك وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما.
Ọlọ́run ní òun ṣe Ọlọ́run ṣe bọ́ ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la kọ́ ní tó ọmọ ìta àsìkò tó ọmọ èyí náà la fi sọlá fún ọ. Wàkánná fọ́dúnláyà alẹ́ ìka àṣẹ àsìkò èèyàn ọmọ tẹ́lẹ̀ omi ọmọ Ọlọ́run sọlá fóun náà.
Àbíkẹ́yìn ọmọ tẹ́lẹ̀ mọ́ ọmọ ọ̀la náà ló jẹ́ fún òun tọ̀hún náà látọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run wá fi yóò sí Ọlọ́run ipe mọ̀ ní kọ́kọ́kọ́ wá. Ìmọ̀ òní foundation gbogbo nǹkan. Ìmọ̀ yìí la fẹ́ mọ̀mọ́ lọ́lọ́run ní gbogbo olóbi jẹ́ kọ́nà láti jọ́ tọ́lọ́run ti dá skul lẹ̀. Téèyàn bá kọ́kọ́ dé skul náà, object náà wọ́n kọ́kọ́ máa kọ́. Wọ́n máa wọ pé this is a cat, eléyìí ó hàn ní this is a rat, wọ́n lè eléyìí ó this is a mat, ó lè pé eléyìí this is a cow. Ẹ̀ẹ́dì gbogbo tọ́lọ̀ ń dá àti téèyàn dá náà wọ́n kọ́kọ́ máa fi hàn.
Àǹjọ́ ló fi jábẹ́ bá bẹ̀rẹ̀ léèwé, nítorí máa kọ́ yẹn, ọ́bjẹ́tì náà wọ́n kọ́kọ́ máa kọ́ yẹn.
Èèbó ètí ìrétò míì ṣe ipe kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ fún yàn láì ṣe pé object ní ìbẹ̀rẹ̀ fún rárá, wọn ò lè rí ṣe. Torí èyí ni ó rí pé gbogbo tó ọmọ kéékèèké ọmọ wọn yà aṣojú kan náà. Ó pé this is a boy, ó kọ́kọ́ ẹ̀ wọ́n pé this is a apple kẹ́ ẹ̀ pé ó pè pé A for apple, ó pè pé B for, ó tún pé C for cat àti D for dog. Èwo ni wọ́n jẹ́ méjèèjì? Ṣé cat ni wọ́n ní àbí dog? Wọ́n ya fọ́tò rẹ̀ fún tí ó rí náà rí báyìí pé ìtí wọ́n ń pè ní nǹkan yìí nù, ó bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ nù, ó sì bẹ̀rẹ̀ sí nímọ̀.
Ó sì wà nínú ètò ẹ̀kọ́ mi láyé lọ́mọ ipá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn kọ́kọ́ ya mọ́tò fún yóò máa kọ gbogbo tí bá jọ́ bẹ́ẹ̀tì wọ́n máa kà fún un.
Gbogbo ọmọ tó bá wá rán skul tó ṣe pé ọmọ nọ́sìrì ní tí ò tí mọ A for apple ká, tí ó sì mọ B for ball ká, tí ó sì mọ C for cat, mọ̀ pé òun fowó ṣòfò nù. Eléyìí ò ní foundation ipe gbogbo tó lọ ń dá iná ni wọ́n kọ́kọ́ máa fi hàn lọ́kọ̀ọ̀kan pé kí ló kọ́ rẹ̀ tí ó sì máa sọ wọ́n.
Àbí gbogbo ọmọ tí ọba ti mọ gbogbo ọjọ́ kàkà lẹ̀ yìí ká léèwé lùkọ́ tí a mọ̀ pé á.
Yóò ṣe é sí àánà pẹ̀lú àwọn ọkọ̀ wọ̀nyí láti fi mọ gbogbo nǹkan. Ó kọ́ lọ́n tọ́lọ̀ sọ gbogbo ẹ̀ náà ní ọkà. Nínú èdè tiyín iná àwọn ò fi gbé kalẹ̀.
Èdè tí wọn náà wọ́n fi gbé kalẹ̀ tó mọ̀ wọ́n wá fi ṣe ìrànlọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan yẹn tí wọ́n fọwọ́.
Tí wọ́n bá wá fi gbé kalẹ̀ tán, nígbà náà ló tún wá mú forward. Ọlọ́run wá sọ pé àlákàtà alákọ̀ọ́kọ́ ni fún gbogbo nǹkan ni. Yàrá kọ́kọ́ kà pẹ̀lú Ọlọ́run ọba tó dá gbogbo ọmọ òjúdáàtì. Lẹ́yìn ìgbà tó dá gbogbo tí ń bẹ tán, àlákàlì ìsánà mí ní àlákì. Ó tún wá dọ́mọ èèyàn náà láti kékọ́ mọ́ jẹ́ sọ́márì fún gbogbo tó dá.
خلق
Gbogbo ayé yìí, Ọlọ́run pàápọ̀ síbì kan, ọba tó fi ṣe èèyàn.
الله.
Gbogbo tọ́lọ̀ ń dá láyé, ó pàápọ̀ síbì kan, ó tún fi ṣe kíni o. Ó já kéékèèké lára gbogbo ẹ̀, ọba pàápọ̀, ó ní kíni ọmọ jẹ́, ó ní kọ́ máa jẹ́ èèyàn.
Àlọ́mọ èèyàn ní sọ́márì gbogbo ntọ́lọ́wọ́ bá dá láyé tó yọ ọmọ ajé èèyàn.
Méjì náà ló wà inú kí ọmọ sọ̀rọ̀ universe àbí kí ọmọ sọ̀rọ̀ èèyàn.
Eléyìí òun ni gíláàsì eléyìí, eléyìí ni gíláàsì eléyìí. Bọ́ ọ bá wó èèyàn, ó rí i pé kò sí nǹkan kan tí ń jẹ́ òun náà ní yúnífàsì kékeré. Tó o bá sì wo yúnífàsì ńláńlá, ó mọ̀ pé kékeré rẹ̀ èèyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tó o bá sì wo èèyàn, èèyàn ńláńlá, òun náà ní gbogbo ayé yìí.
Àní méjì náà láyé.
Méjì náà ni.
Èèyàn àti gbogbo ayé.
Gbogbo ẹ̀kọ́ yìí lọ́lọ́run fẹ́ kó ń ṣe Ọlọ́run kó ṣe kí ni kókó. Láwọn nǹkan tí ó wúlò ńbẹ̀, tí ó wúlò ńbẹ̀, tí ó wúlò ńbẹ̀. Dítẹ́ẹ̀lì ẹ̀dẹ́ ó fi sọ́dọ̀ àwọn èèyàn. Àmọ́ tí ó wúlò ńbẹ̀ tọ́lọ́run fẹ́ ló ńbẹ̀ tọ́lọ́run kó sí Ọlọ́run kò sí. Òun ni wọ́n fi sọ pé kò sí mọ̀tálù Kùránì ọ̀dá sí. Ibi tí ó bá sì rújú ní ó ṣe kí ni o yóò ti dá sí. Ẹ wòye tí sọ yà yìí, Ọlọ́run dá ọmọ èèyàn níbi àlákì.
خلق الإنسان
Àwọn ẹni tó lè túbẹ̀ fún wa dókítọ̀ ni, bí irú àwọn dókítọ̀ Ísáyì. Ike bóò ni ọmọ èèyàn ṣe bẹ̀rẹ̀ láti bí clot. Clot. Kí ni wọ́n pè clot? Ó ní ẹ̀jẹ̀ tó ki. Bóò lẹ̀jẹ̀ yẹn ṣe wá dàgbà ayé tó fi wá di bí mo ti wà yìí, ó lè ṣàlàyé. Àwọn dókítọ̀ ni wọ́n lè sọ fún ọ. Wọ́n máa sọ fún ọ pé bó ti rí bó ti rí nù. Irú àwọn many stages tí ó pass kó tó rí bá ti rí yìí, àwọn nìkan ni wọ́n lè sọ.
Àwọn dọ́kítọ̀.
Wípé omi tí jáde lára wa yìí, bóò ló ṣe dẹ̀jẹ̀ láti bí ẹ̀jẹ̀ tó tún yí padà, ó tún yí, ó di bá ṣe ẹran, láti bá ṣe ẹran ó tún yí padà, ó di egun, láti bí egun ó tún yí padà, ó tún dẹran, láti bí ẹran ọba ṣe ìdàgbàsókè, ojú yọ lọ́tọ̀, etí imú yọ lọ́tọ̀, ẹnu yọ lọ́tọ̀, ọwọ́ yọ lọ́tọ̀. Àárí ọba fi dèèyàn, èèyàn yìí náà tún dúró, ìtún dàgbà. Ọlọ́run ní mà tọ́mọ èèyàn gbọ́dọ̀ mọ́ sí ni o, tí ò gbọ́dọ̀ mọ́ mọ́.
Mímọ̀ pàtàkì ní tọ́mọ èèyàn gbọ́dọ̀ mọ́.
خلقت فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
Ọlọ́run fi hàn pé ìmọ̀ méjì náà níbẹ̀.
Ọlọ́run
Ìtọ́lọ́run fẹ́ fi hàn wọ́n bí ayà yìí nù.
wọ́n ní tọ́lọ̀ fẹ́ fi hàn wọ́n bí àyà yìí, òun náà ní pé màmá méjì ní bẹ́ẹ̀.
Ìmọ̀ kẹ́ ẹ mọ́ra yín.
Ìmọ̀ tọ́mọ èèyàn mọ̀ rẹ̀.
Ìmọ̀ kẹ́ ẹ mọ̀ environment bí tẹ́ wà.
Ìmọ̀ ká sì mọ gbogbo tí ń bẹ láìpámẹ́ǹtì bí bàbá wà.
Kò sí kẹta.
Kò sí mọ̀ mẹ́ta.
Ìmọ̀ rẹ ìmọ̀ kó belong sí ìmọ̀ universe.
Ìmọ̀ rẹ̀ ìmọ̀ kó bìlọ́ọ̀gì sí ìmọ̀ universe.
Àbí ìmọ̀ kó belong sí human being.
Àbí kí ìmọ̀ náà kó bìlọ́ọ̀gì sí human being.
Táàfi kó lérí ilẹ̀ ẹ̀ lé ní màmí mọ́.
Tọ́mọ èèyàn fi kúrò lérí ilẹ̀ àlè ní màmí ìmọ̀ tó ju méjèèjì yìí lọ.
Ìmọ̀ méjèèjì ní ọwọ́ apapọ̀ tó fi mọ Ọlọ́run.
Ìmọ̀ méjèèjì náà ló gbọ́dọ̀ wá papọ̀ mọ́ra wọn tẹ́yọ̀ fi mọ́ Ọlọ́run.
Ìyá ni pé ìmọ̀ kẹta nu. Tó o bá pamọ́ ayé,
Èèyàn.
tó o mọ̀, tí o sì mọ̀ ọmọ ọmọ èèyàn, ó di mélòó?
Ọdún méjì.
Méjèèjì kò sí tí ó jáde bẹ́ẹ̀ tó o bá papọ̀ wà láyé Ọlọ́run ó jáde bẹ́ẹ̀.
Àní ẹ bá mọ̀ máa yé tẹ́ ẹ sì mọ̀ èèyàn tá a bá mọ méjì pọ̀ kò sí tí ó padà jáde ńbẹ̀ tó jọ Ọlọ́run ọba lọ.
Ìrìn àjò bó èèyàn ti wá lè rìn, ìlọlọ́run papọ̀ sínú ìkírá tàǹkà yìí. Ìrìn àjò mẹ́tẹ̀ẹ̀ta gbogbo méjèèjì tó kọ́kọ́ mọ̀ ìmọ̀ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tó bá wá lè yọrí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, ó dẹ̀sìn. Tó bá yọrí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, ó dẹ̀sìn.
Kí ẹ má máa yé kó mọ̀ èèyàn méjèèjì ń ní ìmọ̀ kankan ni àmọ́ bá yọrí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ló wá di ẹ̀sìn.
Ọlọ́run tún wá sún síwájú díẹ̀. Pé ìkìrá ẹlẹ́ẹ̀kejì tó tún wí ni.
اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم
Lámàlẹ́ ẹ̀sà máa làmúyá láwọn.
اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
Ẹni tí ó bá yé dáadáa yóò ní mánà talákọ̀ọ́kọ́, ìkìrá talákọ̀ọ́kọ́ òun náà tẹ́lẹ̀ kejì. Yóò fẹ́ tú bákan náà kò sì jọra wọn.
Àní kí alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì wọn ò jọra wọn.
Ìkìrá talákọ̀ọ́kọ́ tẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwé náà ni. Tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwé tó ń ka A, Apple, tó ń ka B ball, tó ń ka C tó ń pè cat, tó ń ka D tó pè dog, tó tún wá ń pa míì náà tó ń sá ń ká lọ báyìí.
Apple. B for ball. C for cat. For dog.
Ìbẹ̀rẹ̀ ìwé nù. Ìwé bí èèyàn bá ń kàwé, tó o bá kọ́kọ́ ń kàwé, bó ti kọ́kọ́ ka ń bẹ̀rẹ̀ ọ̀tọ̀. Ìkìrá àtẹlẹ́kejì ẹni tó kàwé parí nù, tí ń kàwé tàgbà, ìwé títí àwọn àgbà tí wọ́n wà ní advanced level. Báwọn yìí ti gbà kàwé ó yàtọ̀ sí ààbò. Kí ọ̀fẹ́ bá kàwé physics nísìn àbí biology sí ọ̀rọ̀ ààbò nù. Ó ti kú bẹ́ẹ̀. Ìkìrá àtẹlẹ́kejì lónìí. Ẹni tó bá kàtà kọ́kọ́ tí ó kàtà lẹ́ẹ̀kejì kò ní dàgbà. Tó bá kàtà kọ́kọ́ tí ó kàtà lẹ́ẹ̀kejì kò ní dàgbà.
Ìrántí alákọ̀ọ́kọ́ tí tó fún nìní. Ìgbà tó bá kàtà alákọ̀ọ́kọ́ tí ó kàtà lẹ́ẹ̀kejì kò ní dàgbà.
Bẹ́ẹ̀ sì ta kàtà lẹ́ẹ̀kejì tí ó kàtà alákọ̀ọ́kọ́ yìí kò ní rójú tu tọ́ka.
Bẹ́ẹ̀ sì kàtà lẹ́ẹ̀kejì tí ó bẹ̀rẹ̀ bí alákọ̀ọ́kọ́ kò ní ojútùú tọ́ka.
Ìní bí ń sọ pé ìkìrá wàrọ̀ búkàlà akram. Kẹ́lì mọ́tò akram ọjáde mẹ́yìn. Kò sọ pé ìkìrá bísí rọ̀bí kàlà sí àlákà òun akram ni. Ọ wá fẹ́ yàn pé ìmọ̀ tẹ́lẹ̀ kejì ń kí ni àkàrámù bẹ̀ ọ́n àlàzí àlámà bil qalam àlámà ìsánà máa lam ya'lam. Yà ni pé ìmọ̀ rẹ̀ ti kú òní reading, ó ti tó wá di writing. Ó ti di kó lè kọ àkọọ́lẹ̀. Ìmọ̀ tiẹ̀ ti dàgbà débi pé bọ́ bá ké tán ó tún lè ṣe kí ni o, ó lè kà á, ó tún lè ṣe kí ni o, ó lè kọ́, ó tún lè kọ́kọ́, ó lè ṣèwé lérí ẹ̀. Tàwọn tó kàwé débi pé wọ́n lè máa ní documentary tí wọ́n lè máa ṣèwé kalẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ wọn kí wọ́n mọ ibi tí wọ́n bá ṣẹ́ dé. Ọlọ́run láwọn eléyìí òun kò sí tó ẹ́ pè wọ́n, àkàràmù lẹ́ pè wọ́n. Ẹni tó bá ti rí bá òun ti kúrò nínú àwọn alákàríkà rámúnábà ní Ádámà, òun tún ti wà nínú àwọn àkàràmọ̀ òun. Bọ́lá ti sọ pé iná àkàràmọ̀ kún indallahi àtìkákò. Iná ló sì tún pé kìràwọ̀ búkàlà àkàràmọ̀ lẹ́sẹ̀ allama bil qalam allama al-insana. Ọ̀nà méjì tọ́lọ̀ ti lè àkàràmù nù. Ó lò fáwọn onímọ̀ tí wọ́n kà mọ̀ pín, ó sì lò fáwọn ẹlẹ́sìn tí wọ́n sì lọ́n pín.
Ọ̀nà méjì lọ́lọ́ ti lọ àkàrámù, ó lọ fáwọn onímọ̀ tí wọ́n ti kà mà pé tí wọ́n fi ń kọ̀ nǹkan kalẹ̀ táwọn yóò sì máa kà láéláé.
Ìyá ni bẹ́ẹ̀ bá ti lè kàwé débi tó lè kọ́, tó tún lè kọ́ lákọọ́lẹ̀, tó tún lè dọkumẹ́ǹtì rẹ̀, tó lè ṣèwé, ó ti kó ordinary èèyàn. Ó ti yàtọ̀ sí gbogbo orú ìwé tí gbogbo yín ṣe kí ni o tẹ̀ka. Ọpọlọ rẹ̀ ní tá a bá pé ọpọlọ tiẹ̀ kẹ̀rímù ni, á wà lọ́pọlọ tiẹ̀ àkẹ̀rámù.
Lọ́pọ̀lọ́ ẹni tí bá lè kọ̀ nǹkan tó lè ṣèwé táwọn èèyàn máa kà láyé, ó ti kú oníkẹ̀rímù.
Bí ẹni tí ń ṣe lọ́, bí tí ń ṣe lọ́n náà ní bọ́ọ̀ bá ń ṣe lọ́n lásán tó ń kírun tó ń gbààwẹ̀, á pè ọ́ ní ábìdí òun ṣe lọ́n nù ni. Bíbẹ́ ó lè mọ́ sí lọ́n kí bẹ̀rù Ọlọ́run wà lẹ́mìí rẹ̀. Tí bẹ̀rù Ọlọ́run bá wá wà níbẹ̀, á wà á pè ọ́ ní kíni o, àkàrámù. Nǹkan méjì tí sọ̀yàn dálápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run tó ju méjì lọ kù sí. Kò ké mọ́. Sóye bó tiẹ̀ jẹ́ pọ̀ kan làwọn èèyàn mọ́. Èyí tí máa hàn sí wọn ni pé inna akramakum indallahi atqakum, inna akramakum indallahi atqakum. Wọn ò mọ̀ páwọn onímọ̀ náà ní tiwọn wípé innama yakhsha Allahu min ibadihi al-ulama.
Nǹkan méjì lẹ́ẹ̀bí ti alápẹ̀lẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ti alápẹ̀lẹ́ látara kó sin lọ́run, á ti bẹ̀rẹ̀ Ọlọ́run tó wá jáde lára rẹ̀, yóò máa di alápẹ̀lẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Èèyàn sì ní
Yà ni pé alápẹ̀lẹ́ gẹ́mọ̀ yà yóò dẹni tí ó lápọ́nlé ju àwọn alápọ̀nlé lọ.
Yóò tún wá dẹni tí ó lápẹ̀lẹ́ ju àwọn alápẹ̀lẹ́ lọ.
Bẹ́ẹ̀ bá sì kà mọ̀ dójú ẹ̀ débi pé òun kú òní kó lè ké ó lè kà, òun ó tún lè kọ́, yóò tún wá jẹ àkàràmù.
Àlẹ́ tó bá lè ké tó lè kà tó lè kọ báwọn èèyàn tó tún máa kà.
Ọlọ́run fi sọ pé ẹni tá a lè pè lákàràmù ń bẹ̀ ni allazi allama bil qalam. Allama bil qalam. Gègé ń bẹ lọ́wọ́ rẹ̀ tó ń gbaná. Allama al-insana ma lam ya'lam. Ìtọ́lọ́run fẹ́ ìjọ tó fẹ́ kọ́ àwọn èèyàn ní tí wọ́n mọ̀ gègé lè kọ́ wọn. Àwọn generation wa tí ń bọ̀ àìta bá fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n ètí ẹ̀ tí ìdáyé, gègé la lè ṣe kí ni o, la lè fi kọ́ wọn, torí àkọọ́lẹ̀ àwọn náà dé wọ́n ṣe kí ni o, wọ́n kà. Èyí ni wọ́n á múlẹ̀ dàgbà ju bí ó ti ṣe kí ni o, bó ti rí lọ.
Àkọọ́lẹ̀ ló jí kéré ilẹ̀ yóò ṣe kí ni o kọ́ dàgbà.
Àkọọ́lẹ̀.
Àwọn kan bá ṣẹ́ débi, wọ́n bá ṣẹ́ débi kan, tí wọ́n bá bá débi kan, wọ́n ó tún jogún ẹ̀ fáwọn ọmọ wọn. Báwọn bá dé ibi àkọọ́lẹ̀ ni wọ́n lọ, ibi wọ́n bá dé wọ́n sì tún sítáàtì mẹ́. Àkọọ́lẹ̀ ló jí ká yóò ṣe kí ni o kọ́ dàgbà. Kọ́lẹ̀ Al-Kùránì tá à ń jẹ́ àǹfààní rẹ̀ yìí ní síbí ọ̀bá sàkọọ́lẹ̀ á ti ṣe rí wú.
Àkọọ́lẹ̀ ló jẹ́ ayọ́ dàgbà, kọ́dà Kùránì tá a jáfàní rẹ̀ yìí kíkọ́ọ́lẹ̀ lọ́lọ́ jẹ́ àṣírí rẹ̀ lára ẹ̀.
Gbogbo àwọn tó gbọ́nà yìí kalẹ̀ wòlíì ni wọ́n. Ní fi sọ pé wòlíì onímọ̀ náà wà, kìí ṣe wòlíì ẹlẹ́sìn nìkan.
Àbá tún bí.
Ẹ má jojú yóò dúdú, ẹ má jojú yóò dúdú, ẹ má jojú yóò dúdú.
Wọ́n lè jẹ́ gbà ìpé wòlíì onímọ̀ náà wà, kìí ṣe wòlíì ẹlẹ́sìn nìkan.
Ọlọ́run ní ọ̀nà méjì ẹ ti wá rí di tó fa ìkìrá méjì, ọ̀kan bá kìrá lọ, ọ̀kan bá kìtàbà lọ, ọ̀kan bá rídìn lọ, ọ̀kan bá rítìn lọ, ló jẹ́ kí ìkìrá ó jẹ́ méjì. A máa ṣe kan nígbà tá a bá ń bẹ kékeré, a sì máa ṣe kan nígbà tá a bá dàgbà.
Ọlọ́run méjì tó wà lónìí.
Méjèèjì yìí ló yẹ kéèyàn ó ṣe àwọn ọmọ rẹ̀ lójú kòkòrò kí wọ́n bá ẹ̀tọ́ àwọn ọmọ yín. Sóye kò sí bọ́mọ ti lè dáa tó tọ̀ bá ti lè tọ́ níṣẹ́ ò ti bá lérí jẹ́. Ike àáfàá ni mí ni, alákọ̀wé ni mí ni, kinní kan ní ọ̀ràn mọ ní skul, ọ̀ràn nílé ẹ̀kọ́ àti kéwú ni àtìwé, inú eré ibú mẹ́wàá o ti kọ́kọ́ pín mẹ́jọ fún náà.
Wọ́n ní wọ́n tó ọ̀rọ̀ máa lé ìwé, tó ọ̀rọ̀ máa lé kéwú.
Ó pín mẹ́jọ fún.
Irú ẹni ikú mẹ́wàá o ti pín mẹ́jọ fọmọ náà.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sì rántí yín gẹ́gẹ́ bí ẹ̀yin tí ń kí láti jó ní bí bàbá wa yìí, wọ́n fálùwé púpọ̀. Gbogbo àwọn yìí wọ́n fálùwé, wọ́n rán àwọn ọmọ wọn nílé ìwé, àti rí medical doctor nínú àwọn ọmọ wọn, àti rí nurse nínú àwọn ọmọ, àti rí lawyer nínú àwọn ọmọ. Kọ́dà ọmọ bàbá anẹ́báwá yìí, doctora ló lé nínú Arabic yìí, doctorate.
Wọ́n ní talábẹ́ wọ́n ní
Ilé kéwu àyí náà ló ti lọ. Wọ́n sọ pọ́mọbìnrin ni kí wọ́n mọ̀ràn nínú eríire mẹ́wàá nísìn wọ́n ti ṣe mẹ́sàn fún iṣẹ́ ìdíjẹ́ mọ̀ kó property kalẹ̀. Ilé wo lọ fẹ́ kọ́ ní sí ó di 50 years tó tún pé ilé ìmọ̀ ń dàgbà ní kí ọ̀rọ̀ lè ra mọ́tò ní sí kò tí mọ́lé eléwu èkúté ní ọ̀padà máa lò ó, torí pé ó fi pé ọ̀ndà àlà tó bá ní títí títí 20 1919, ìwọ náà ò ní lè rà á mọ́, ipé ilé ti ya wèrè, mọ́tò kélé yìí mọ́. Sóyè àwọn latest tó jẹ́ 2023 làwọn èèyàn tó ṣe kí ni o wọ́n fẹ́ ra. Lọ́dọọdún ni wọ́n ń gbé jáde. Ọwọ́ adasọ́gbó ọ̀rẹ́ revolution ọlọ́ni dasọ́gbó. Ìmọ̀ ń dàgbà ní gbogbo ojoojúmọ́. Ìjọ tó bá gbé jáde, kódà bọ́ bá fẹ́ tà kò ní káwó gidi mọ́. Ibi tí màá dé dúró nísìnà.
Ẹ̀kọ́ la lè fowó rà fọ́mọ, ìmọ̀ la lè fowó rà tí ó máa ní fálù, gbogbo dúkìá lọ́wọ́ padà yá kò ní ní fálù mọ́.
Ẹ̀kọ́ yìí náà làwọ̀ wá fẹ́ mójútó kódà lérílẹ̀-èdè yìí.
Ẹ̀kọ́ yìí náà la fẹ́ mójútó Nàìjíríà wa.
Èyí tí wọ́n kọ́kọ́ wó lérílẹ̀-èdè wa yìí, ètò ẹ̀kọ́ ni wọ́n wó. Bọ́lá ọmọ wa níjọba tí ń bọ̀ yìí ní sí yóò ṣe wá láǹfààní tí ó da padà sáyé rẹ̀ lókù jégégégé, torí irú ẹ̀kọ́ tó yẹ ká mọ kọ́ ká ń kọ́ títí dìsín kì í ṣe sóore, kì í ṣe sóore, àmọ́ yóò ṣe sóore kò ṣe sóore sí wọn náà, àníwọ̀ náà kọ́kọ́ rántí ẹ̀ ọ́sàǹfààní kan náà yóò sá lè ké, Yóò sì lè kà.
Yóò lè kà.
Yẹ wo táìmù kan bí sílẹ̀ Haúsá yìí nísìn, bọ́ bá fẹ́ rọ́gẹ̀dẹ̀ nísìn, ó mú káàṣì lọ́wọ́, má lọ mọ̀ wá tárárà. Tọ́ba ní èló lọ́gẹ̀dẹ̀ yìí nísìn, tọ́ba ní òmùyẹ báyìí wá, èyí POS kò ní, èyí account number kò ní, ọmọ bí ó ti ṣe. Wọ́n wá ń sọ́ọ̀tì láti jò ní, wọn ò lè ké, wọn ò lè kà.
Wọ́n lè kà.
Wọ́n sá rówó kún rówó kún rówó nísìn làwọn náà wá mọ ìwé nísìn. Ike mi táyé ń lọ yìí nísìn, táwọn ọba ké, táwọn ọba òmí wa ń bẹ nísìn, yóò wá kọ ìkà pẹlẹbẹ, yóò ti rún mápò, yóò wá gbé fún ọ pé kọ́mọ báwọn kà pé ẹnìkan ló gbé fún tí ọmọ bọ́ sákàtì tó tọ̀hún. Tọba wá sẹ́ndì ẹ̀yọ́ sẹ̀ wá kó tọ̀ pé só ti wọlé.
Ẹ wo bí tí ìlú tí wọ́n pè nínú mùsùlùmí tí wọ́n fìyà jẹ ara wọn dé. Nínú òwe tí nínú ìran tí illiterate pọ̀ ń bẹ nísìn tó lé Haúsá yìí nísìn kò sí. Lẹ́nu ìgbà tí wọ́n yí ọ̀rọ̀ ètò owó padà nísìn yìí tó ti lọ́nu bísínẹ́sì wọn, Ọlọ́run nìkan ló mọ̀.
Ìlú ilẹ̀ àwọn ìlú tí ó ti pọ̀ sí jù látara ìmọ̀kan.
Kéèyàn fẹ́ràn owó kó má fẹ́ràn mọ̀.
Bí kéèyàn fẹ́ràn owó kó má fẹ́ràn mọ̀.
Kí ni fáàrí ẹni tó lówó tí ò lè kọ̀ kankan kọ́dà débi ó kọ́ rẹ̀?
Kí láǹfààní ẹni tó lówó tí ò lè kọ́ á nílò ó kọ rẹ̀ tó.
Ẹni ibú kan ti kọ́kọ́ sí ọ́ná.
Wọ́n tó bá ẹ̀kọ́ sọ́wọ́ ẹ̀kọ́ ọmọ pé nǹkan ti sí ọ́.
Yá ó burú fún ọ.
Ó burú fún ọ pé á ní orúkọ rẹ̀ ò lè pàtó rẹ̀ bá tún pé yẹn.
Ọlọ́run kọ́ mọ́ sọ̀rọ̀ wa báyìí. Ọ̀kanu. Ọlọ́run wá ní bóun ti gbé kalẹ̀ fún ìníyè. Dèdè tọ́lọ́ ṣe fádámọ̀ lákọ́kọ́. Ọ̀pàtọ́ wá ṣe fún kíni Muhammadu. Àmọ́ ńgbà tó ṣe fún bó ti ṣe fádámọ̀ náà lọ́jọ́ àkọ́kọ́ tó fi ìkìrá tó fi ṣe fátì fún sí Ọlọ́run, ẹni tí ọ̀kọ̀ọ̀kọ́ tako wà láì Ṣètánì ni. Bó ti tako bàbá ńlá bàbá rẹ̀ náà ní kíni o lánàá. Ọ̀rọ̀ Ṣètánì ìra wa fẹ́ kà nísì. Àmọ́nu fọ́tò mi lọ́lọ́run kọ́kọ́ fi kàlà ó fi bẹ̀rẹ̀ ipẹ́ ni tí ò ní gba tá a wí kàlà ń bẹ tí ò ní gbà tó ní gbogbo tá a wí kò ní ṣe kíni kò rí bẹ́ẹ̀. Ẹlòmí ọmọ sọ nínú ara ìké gbogbo tí mo wí kò rí bẹ́ẹ̀, kádàrá kálukú ní ọ̀sẹ̀ eléri ibú ni ọ. Níbi táyé dé dúró yìí, tó bá ti di pọ́ tẹ̀lé bá ti wí nísìí, ó ti bẹ̀rẹ̀ sí sẹ́lọ́n. Ó ti bẹ̀rẹ̀ sí sẹ́lọ́n.
Àní wọ́n bá ti kọ̀ láti rán ọmọ rẹ lẹ́kọ̀ọ́ bí ó ṣe mọ̀ ọ́ kọjọ́ mọ̀ ọ́ ká yóò ti bẹ̀rẹ̀ sí sọ lọ́hùn.
Instead tó máa kó property kalẹ̀ fún wọn.
Iṣẹ́ tó máa fi kó property kalẹ̀ fáwọn ọmọ.
Tí wọ́n padà mọ́ wá para wọn.
Táwọn náà padà máa wá para lórí property náà.
Rán wọn ilé ẹ̀kọ́ dà wọ́n lẹ̀ káwọn náà lọ ṣiṣẹ́ tara wọn.
Láwọn ilé ẹ̀kọ́ kọ́ fún wọn lẹ́kọ̀ọ́ sí ara wọn.
Ìwọ náà tó sì rí pé wọn ò rí mi rọ́ bó ti dàgbà náà máa wá sí máa ṣe díẹ̀díẹ̀ wábi tó ti máa kà tó ti máa ṣe bákan.
Ìwọ tó rí èèyàn náà wá bó ṣe máa kà kó gbìyànjú fúnra rẹ bó ṣe máa kọ́ tó máa dà.
Èyí dàgbà jùmọ̀ lọ.
Èèyàn ọgbọ́dọ̀ dàgbà jùmọ̀ lọ.
Bàbá Ọbásanjọ́ ní sọ bí kíní kàtí mo níjó ní ìtọ́ lọ bí tán ti pè é kọ́kọ́ wá kọ́ wá kọ́ wá kọ́ wá kọ́ wá àdírẹ́sì wọn bí wọ́n ti fẹ́ lọ́ọ̀ṣì ìwé kan. Ó lóun lọ lè gba PhD ní at the age of 80 years. Ọ̀sẹ̀sẹ̀ gbáǹjọ ní ọmọ 80 years ló tó gba doctorate.
Àpèjúwe ní lára Ọbásanjọ́ ọmọ 80 years ló tó gba dọ́kítọ́rẹ́tì.
Ìwásíkò rẹ̀ lò fún kankan. Ìhàjì pọ̀ mọ́mọ́ rẹ̀. Ìjọ tọ́lọ́wọ́ bá gbé dìde nísìn yóò gbé dìde ní dìde onímọ̀ ni kò ní gbé dìde ní dìde aláìmọ̀kan.
Ìjọba wọn bá gbé dìde yóò gbé dìde lóní mímọ̀ ni kò ní gbé dìde láì mọ̀ gan.
Àmọ́ ẹni tí ò ní rìnà Ọlọ́run kò ní gbọ́ ìtàn wí.
Àmẹ́ni tí ò ní rí Ọlọ́run bá bàbá tí sọ ìbò ní gbọ́.
Ìmọ̀ oṣù
Ìmọ̀ ọmọ súrú ẹni bẹ́ẹ̀.
yóò sì dọ̀tọ̀ onímọ̀.
Irú ẹni bẹ́ẹ̀ ó tún wá dọ̀tá fún ní mímọ̀.
Kò sì ní fẹ́ràn mọ̀.
Irú ẹni bẹ́ẹ̀ ò tún ní fẹ́ràn mọ̀.
Kò tún ní fẹ́ràn ẹni tó bá fẹ́ràn mọ̀.
Kódà wọ́n bá tún rẹ́ni tó tún fẹ́ràn mọ̀ náà yóò tún retí rẹ̀.
Yóò mọ̀ wá ní kálá bẹ́ẹ̀ tí ń sọ nǹkan o.
Kàlá.
Yóò mọ̀ wí ni. Ẹ máa gbọ́ nǹkan.
Kàlá.
Ẹ tó yẹ pé kọ́dà wọ́n ti fi graduate nísìnyí, àwọn tí wọ́n jẹ́ àwọn graduate nísìnyí, aago ni wọ́n ń tà lọ́jà. Ìjọba wí ni a ní à ìjọ ìlú kí lè bí of education ṣe à scam ni, scam ni ọ mọ̀ pé yóò ní gbogbo àwọn tó graduate ṣe báwọn wọ́n ń ta kíní a ní wọ́n ṣe conductor. Ìjọ lòun ó tó wá ṣe yìí dà kàkà bẹ́ẹ̀ kó wọn ló sì mọ̀ lè wówó kò mọ̀ pé graduate ṣe conductor ọ̀dà àjùwọ́ tó pé lérí ibú ní ọ̀kà kankan lọ.
Àní gáàdé ti ṣe kọ̀ Ọ̀dà fún ọtọ́ kàkà lọ́lọ́.
Òun ó tètè jánà.
Èrè tó bá padà rówó yìí.
Bí aláìmọ̀ká tí máa ronú nù yóò ní kí ni wọ́n ń fìmọ̀ náà ṣe mọ́ ṣe bówó náà wọ́n padà máa fi wá àwọn kan tó sọ yìí. A ní gbogbo tó bá wù tí wọ́n bá kà náà owó náà wọ́n padà fi wá owó lòun ó ṣe kí ni o lòun máa wá kí yóò mọ̀ bẹ̀ ní ààyè kí ni o aláìmọ̀kan.
Ẹlòmíín gbà kọ́ wà láyà
Ṣé wọn náà wá gbà wípé owó tí wọn náà wá kiri tó ní mímọ̀ sí kalẹ̀ ló fi rà Gbogbo owó ayé rẹ̀ tó bá wù tó bá ní ìtí mọ̀ ṣe kalẹ̀ ló fi ra, kìí ṣe táwọn babaláwa rẹ̀ ṣe kalẹ̀. Owó rẹ̀ kò sì lè tápá àmọ̀ láíláí. Òdodo lọ́lọ́wọ́ ẹ̀mú kọ́ wá pé owó kan mo ní nísìn, mo ti wá lówó ìrí tí fi rà mọ́. Àà ó ṣe rí bú ní bọ́ bá lọjà nísìn wọ́n nà tán. Gbogbo ètò bá ní tọ́ bá kó wọnú ọjà síngà yìí nísìn, wàláì ₦1 ò ní mú dé.
Ó tó lè jẹ́ gbèsè gan.
Bí Dangote ti tó ní, wàláì èbó lè gbé aago kan lẹ̀ fún tí ò lè ra. Tí wọ́n gbé aago, tí wọ́n yẹ aago yìí 77 ni, wàláì gbogbo owó rẹ̀ kò lè ṣe kí ni o, kò lè ra. Gbogbo iye tó ní. Aago lásán ni wọ́n gbé kalẹ̀. Ipe aago yìí fáànù rẹ̀ ní ò lè ra, ó jagbára rẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ni tọ́ bá níbẹ̀ kan tọ́ bá bẹ̀rẹ̀ sí ọpẹ́rẹ́tì lójú rẹ̀ nísìn, kódà nísìn wọ́n lè fago ń pa lérí ìdúró ni. Tọ́ bá ṣe kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, wọ́n sì fi sọ́ọ̀kì gbáyà rẹ̀. Tọ́ bá fi stọ́ọ̀pù ẹ̀jẹ̀ níbi háàtì rẹ̀ nísìn, yọ sọ̀tẹ̀ ni, yọ sọ̀tẹ̀ ni, yọ bá ìrẹ́ alámọ̀kálá ìkẹ́ àmọ̀.
Gbogbo tí wọn aláìmọ̀ká, owó tí wọn aláìmọ̀ká kó jọ.
Owó tó kójọ ni àwọn onímọ̀ ní ọ̀bọ̀ náà, onímọ̀ ní ọ̀bọ̀ náà o, gbogbo ọba ti kó tó.
Owó tí aláìmọ̀ká kó jọ, onímọ̀ ní òbí sìn àwọn wọn bá nà.
Kàlá.
Lọ́lọ́run fi sọ pé àwọn àkọ́ni bẹ́ẹ̀ kọ́.
Innal insana la yatgha an ra'ahu istaghna.
كلا إن الإنسان ليطغى أن رآه استغنى.
Àwọn àkọ́ni bẹ́ẹ̀ kọ́. Àwọn èèyàn wo ní ẹ̀yìn tó yẹ pé láyà tìgá ó ti kọjá àlà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run láwọn èèyàn innal insana láyà tìgá, àwọn tí Ṣètánì dààmú nínú àwọn èèyàn yóò gbẹ̀rún ara ọ̀sẹ̀ ìgbà tọ́lọ́run bá ti rọ̀ ọ́ lọ́rọ̀ kan, ẹni tí ọ̀kọ̀ọ̀kan máa fojú tẹ́ńbẹ́lú onímímọ̀ lẹ́yìn tí ọ̀rọ̀ ti dé ọwọ́ rẹ̀, tó ní séjì díẹ̀díẹ̀ kan ní ọwọ́.
Ẹni tí ó mọ
Yóò máa wòrán rẹ̀ bàbàrà ní gbogbo tó ní mọ̀ ọmọ wákàkí oníbẹ̀ ní ọwọ́ òun. Ẹwù dídí àgọ̀ báwa náà bá wá gbọ́n, wọ́n wà mọ́ ibi tó ti fìyà sí kí ni ó fi jẹ́ ẹ̀kọ́ tí ọkọ̀ ọwọ́ akọ ọwọ́ àmọ̀ pé mo ti lówó tó ìtọ́ ọmọ ṣe kí ni ọkọ̀ ju tọmọ lọ. Ọ̀nà Ọlọ́run sọ yìí. Ee, ìgbẹ́ yìí tí kọ́kọ́ máa rí àwọn onímọ̀ fín.
Àlẹ́ tí máa láwọn onímọ̀ bí.
Àwọn tí wọ́n lówó ni o.
Àwọn olówó ni.
Tí wọ́n fẹ́ sọ àwọn onímọ̀ dẹrú wọn.
Wọ́n máa wá láti sọ àwọn onímọ̀ dẹrú wọn.
Lérí ipò ti rí pé Ọlọ́run ti fún oníṣẹ́ngì kan.
Lẹ́yìn pé sẹ́ńgì ti bẹ lọ́wọ́ òun.
Èmi kí mo wí.
Ọlọ́run ọba ló sọ.
Ipe kàlà àwọn tí wọ́n kọ́kọ́ ta kọ̀rọ̀ tó ń wí tí wọ́n ní bẹ́ẹ̀ kọ́.
Innal insana la yatgha.
Àwọn tí wọ́n gbẹ́rù gbọ́n ní ọmọ bẹ nínú wa.
An ra'ahu istaghna.
Ìtí kọ́kọ́ máa mú yàn ṣìṣe láyé bí àsìkí kò sí kí ni o, kò sí owó. Kò ní jẹ́ kéèyàn ọmọ ara rẹ̀ mọ́. Bí èèyàn bá ti lówó kò sí tí ò ní pera rẹ̀. Ẹ́ ẹ́ ọba lówó ní sí yóò di wòlíì ògìgì. A ní ara òní láwọn ìgbà fún sí wa. Ẹ̀ Ọlọ́run yẹ purọ́. Gbogbo nǹkan ló pera rẹ̀.
Innal insana la yatgha.
Kí ni wọ́n fi ń da Nàìjíríà rú nísìn? Tẹ́lẹ̀ omi ọ̀sán pé òun lọ́kàn ẹ̀sìn ní rọ́nà lọ, òun náà ló sì kàn. Sẹ́ńgì ńbẹ́ńlẹ̀ ni. Ńbẹ́ńlẹ̀. Tí ọ̀mọye tó tiẹ̀ ní. Ẹni tí kọ́kọ́rọ́ ní mímọ̀ fi òun ní mi sọ fún òun náà nínú àyà yìí.
Ẹni tí kọ́kọ́ lọ onímọ̀ fín ẹni tó lówó lọ́wọ́ ni.
Àwọn tẹ́sì kọ́kọ́ bá àwọn onímọ̀ ní kárí àjẹ́ àwọn olówó ni.
Àwọn tó ti kọ́kọ́ bá àwọn onímọ̀ ní kárí àjẹ́ àwọn olówó ni.
Yàní pé àwọn onímọ̀ tí wọ́n ò mọ tí wọ́n ń ṣe.
Yàrá àwọn onímọ̀ tí wọ́n mọ tí wọ́n ń ṣe.
Torọ́ yẹ ká yan bẹ́ẹ̀, àwọn onímọ̀ tí wọ́n ò mọ tí wọ́n ń ṣe.
Onímọ̀ àwọn onímọ̀ tí wọ́n mọ tí wọ́n ń ṣe.
Onímọ̀ tó bá mọ tí wọ́n ń ṣe kò sí bẹ́yà tí só tí wọ́n gbà kẹbà ń kárí àjẹ́. Kò ní gbà o. Kò ní gbà kẹbà ń kárí àjẹ́ rárá.
Onímọ̀ tó bá mọ tí ń ṣe kò ní gbà pé kẹ́ bàún kárí àjẹ́ bó tilẹ̀ kó lówó lọ́wọ́ tó yóò kàn ọ́ lẹ́bù pẹ̀lú owó rẹ̀.
Bẹ́ẹ̀ ni gbogbo tó ní ní Ọlọ́run sọ pé inna ila rabbika rujia.
Inna ila rabbika rujaa. Inna ila rabbika rujaa.
Àtẹni ọmọ àtẹni tó lówó ọ̀dọ̀ Ọlọ́run náà lẹ́ padà sí.
Àtẹni tó mọ̀ àtẹni tó lówó ọ̀dọ̀ Ọlọ́run ọba náà lẹ́ padà sí.
Ìtọ́nà fẹ́ fàyọ ní àyè bóyá lọ́la látò mọ́ wá tú dáadáa ń padà síbẹ̀. Kí ló fẹ́ sọ? Béèyàn bá ní mọ̀ bó bá ti wù kó tó àfikọ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n ní gbogbo onímọ̀.
Bọ́ọ̀ bá padà sọ́dọ̀ Ọlọ́run, bọ́ọ̀ lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ṣe kí ni ó lọ túláàsì.
Àbí o bá ní mímọ̀ bó tilẹ̀ kó onímọ̀ tó àfikọ́ padà sọ́dọ̀ Ọlọ́run bọ́ọ̀lù ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́ túláàsì.
Bọ́ọ̀ bá sì lówó àfikọ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Tọ́ọ̀ bá lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó lọ túláàsì.
Bó o sì lówó àfikọ́ padà sọ́dọ̀ Ọlọ́run bọ́ọ̀lù ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́ pẹ̀lẹ́ àlùbáríkà túláàsì.
Ọ̀nà wo lèyàn fi lọ túláàsì? Lólówó lọ́la ní ojú mọ́fà. Àwọn àárẹ̀ tó ga owó rẹ̀ náà yóò padà fi máa ra àwọn àárẹ̀ kan. Àárẹ̀ tó yẹ pé kò lè mú tálákà tálákà mọ́ lọ́yẹ̀ jẹ́. Ẹ́ ìwọ́n tí wọ́n ò níbi AC sùn, àárẹ̀ AC ṣe fẹ́ mú ọ. Ṣé pneumonia Dr. Isa sí máa mú tálíkà ni? Ó sì ní lẹ́ni tí mo dá gàrí láyé kí diabetes ó mú. Diabetes ò lè mú o, ó ní gàrí láyé tó mu gàrí lọ́sàn-án, tó mu gàrí lásán, tó mu gàrí lálẹ́, tó mu gàrí láàárọ̀, tó tún tẹ̀bà. Diabetes ò ní mú. Àárẹ̀ olówó ni. Àmúlòsì tí mú pákí nǹkan tí ó sì ò sí. Ẹ olówó yóò mọ̀ fowó rẹ̀ ra kú díẹ̀díẹ̀.
Olówó ọmọ fowó ra kú ni. Òun náà làwọn tó bá lágbé bí jìnnà sólówó.
Ìwọ̀n bá wà nílé ààrẹ ni yóò wá mọ̀ pé inna ila rabbika rujia.
Ila rabbika rujaa. Inna ila
Ọlọ́dọ̀ Ọlọ́run ní túláàsì nu. Lẹ́pàá ààrẹ ìjọ tẹ̀sẹ̀ wá sọ yé. Ìpé àsí gbogbo ta ní iná kò débì kan. Ìta ní yìí. Kò sí kí ni o? Kò débì kan.
Ọlọ́run bá fi àárẹ̀ tó bá náwó àárẹ̀ sí i, yóò wá padà sọ́dọ̀ Ọlọ́run bá túláàsì bẹ̀rù ló ti wá mọ̀ pé gbogbo tó ń tẹ̀ ní yìí kọ̀ọ̀kan gẹ̀gẹ̀.
Kò sí sí dààmú ẹ̀ Ṣètánì ni.
Ní tó kó bá láti ìpìlẹ̀ Ṣètánì ni.
Ṣètánì Ẹ̀rí Ṣètánì tí mo sọ ń jẹ́ sí òun, ó lo fọ́tò èèyàn ní àyín ni. Nígbà tí ètí ìkó sínú èèyàn ni wọ́n ń pè Ṣètánì lọ́hùn. Nígbà òkó sínú èèyàn ní sí odi tọ́ọ̀gì. Nígbà òkó sínú èèyàn ní odi kí ni o, odi tọ́ọ̀gì. Ṣé mo sọ fún pé èèyàn náà ni ọmọ kó gbogbo ẹ̀rín?
Bẹ́ẹ̀.
Ara wọn náà ni ìfẹ́ bá ti lóló tọ́ ya tọ́ọ̀gì. Ẹ ti mọ̀ pé kíní gbénú ẹ̀mí ẹ̀.
Ṣètánì.
Wàláhì Ṣètánì ni. Lọ́lọ́wọ́ òfin pé Ṣètánì ní àyíní ti ní pé ní àlè ìsán ó ní láyà tẹ̀gá. Ó ti wọnú èèyàn ni. Ó ti wọnú èèyàn ni, ó wá ní rí Ṣètánì mọ́. Ọmọ wa rí léèyàn, àmọ́ gbogbo wa tí ọmọ wù ìwà Ṣètánì ni. Kí ni ó tún máa wù?
أرآه سكنا إلى ربك الرجاء أرأيت الذي ينهى عبدا إذا صلى أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى أرأيت إن كذب وتولى ألم يعلم بأن الله يرى.
Ọlọ́run Yẹnìhá abudan ìsásọ̀lá. Àwọn àkàrà àyà yìí torí ẹ̀sọ̀ kalẹ̀. Tẹ́ pé òun ò ní ṣe, kò sí ní jẹ́ni tí ó ṣe, kò sí. Yóò máa di yín lọ́wọ́. Níbi ọ̀rọ̀ ẹ̀sìn ti bẹ̀rẹ̀ ni. Àwọn kan bẹ, àwọn ọmọ wa connection lọ́dọ̀ Ọlọ́run, òun sì máa dí wọn lọ́wọ́. Torí pé ẹrú tó fẹ́ kírun kò sí ti ń wá. Sóyé, ó fẹ́ wá connected ni. Ó fẹ́ wá connected. Báwo lè yóò ṣe wà connected pẹ̀lú Ọlọ́run, ìtọ́lọ́run gbérun kalẹ̀ fúnnu.
Ntọ́lá ọba gbẹ̀rún kalẹ̀ fún òun náà ní bóòlù yóò ṣe wà connected pẹ̀lú Ọlọ́run.
Tí sáfẹ́sì rẹ̀ ò ní jẹ́ network failure.
Tí ó yẹ pé sáfíìsì rẹ̀ ò ní ní fẹ́ẹ̀lì.
Tí ó sì ní ní network problems.
Tí ó sì ní ní network problem.
Èwo là á tó ní? Tí sáfà rẹ̀ ò sì ní ṣe kí ni? Ẹ́?
Ní shutdown.
Tí ò ní ṣe kí ni? Ẹ̀yin náà ti mọ tí máa ṣẹlẹ̀. Tí ò ní rọ́nà lọ. Báwọn kan bá wá ń wá bí wọ́n ti ní tí wọ́n ní ní network problem, tí wọ́n wá bí sáfíìsì wọ́n ti lọ, àwọn kò sì máa dí wọn lọ́wọ́.
Báwọn kan wá gbìyànjú, wọ́n wá bí wọ́n ṣe ní ní network problem lọ́dọ̀ Ọlọ́run, àwọn kan bẹ wọ́n máa wá dí wọn lọ́wọ́ tó ní wọ́n náà lọ.
Ní àìlẹ́ ti máa pàtàkì kí pé inú tọ́lọ̀ kọ́kọ́ máa fi ṣe àdánwò fáwọn ẹni ẹ̀ ìnirun bí ó ṣe ní lọ déédé, bí ó ṣe ní lọ déédé, ẹni tí ó sì lọ lè jòkó bẹ Ṣètánì ni.
Déédéé. Inú nǹkan tó máa fi ń dínà máwọn èèyàn, òun náà ní bóòlù irun rẹ̀ ò ṣe ní lọ déédéé. Ẹni títí ìjókòó síbẹ̀ lọ́nà bẹ́ẹ̀ ò ṣe ní lọ déédéé yìí ṣètánì.
Irun tẹ́ rí ni ìmọ̀ tí Ọlọ́run fi ń kọ́ mi èèyàn ọ̀pọ̀ sọye, àmọ́ kò sẹ́ni tí ó gbádùn ọ̀run o bí ìbá sọ ní mímọ̀ náà. Bí èèyàn bá kọ́ mọ̀ mọ́ bá tiẹ̀ ní ọmọ kírun yóò ní kọ́lá bẹ́ẹ̀ bá pa àwọn ẹ̀ pa àwọn ó lè wá mọ̀ bí ó ti máa kí ọmọ jọ̀rọ̀ èyí tẹ̀yìn sí wọn. Torí ìbáàdà onímọ̀ ọjọ́ kan ó ju tẹ̀yìn aláìmọ̀ kan lọ lọ́dún kan.
Ẹ̀sìn onímọ̀ ọjọ́ kan ó ju tàláìmọ̀ kan lọ lọ́dún kan.
Ẹlòmíín kírun ni, àmọ́ iṣẹ́ tó yẹ kírun ó ṣe lára rẹ̀ kò sí.
Ẹlòmíín kírun, àmọ́ sẹ́tọ̀ yẹ kírun ó ṣe lára ẹ̀ kò ṣe é.
Tó bá ṣe gbogbo ibi tó bára rẹ̀ yìí kò ní bára rẹ̀.
Nítorí pé ẹgbẹ́ òun ṣe tó yẹ kó ṣe ni ibi tó bá ra rẹ̀ tí ó nu ògùn tí ò bá ra rẹ̀ kò ní bá rẹ̀ bẹ́ẹ̀.
Inú ẹ̀kọ́ kan tọ́lọ́run fẹ́ kọ́ wa ń sọ nínú Al-Qur'ani pé wasta'inu bis-sabri was-salati.
واستعينوا
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
Ọlọ́run ní ayé tẹ́ wà yìí ó ní ìdíkẹ́ ṣe sùúrù ń bẹ. Àmọ́ ẹ̀ lè rí sùúrù ṣe àbí kẹ́ kírun dáadáa. Ó wá fìrun pẹ̀lú sùúrù, ó fi tira wọn. Ó wá ní ó ṣòro kí o lákẹ̀bí ràtùn ìlà àlá.
على الخاشعين.
وإنها لكبيرة
فإنها لكبيرة إلا على الخاشعين.
على الخاشعين.
Allazina yazunnuna annahum.
ملاقو ربهم وأنهم إليه راجعون.
Mo sì sọ fún ilé kan háṣì yìí náà tí wí Ọlọ́run àwọn àfáà ni wọ́n bẹ̀rù ń. Innama yakhsha Allahu min ibadihi al-ulama.
كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور.
Ní àyínà ẹwà bàbá àwọn àfáà ní bá ń gbé àwọn ni wọ́n lè mọ̀.
Àwọn àfáà lè mọ Ọlọ́run dáadáa.
Ike bó lè yá ṣe kírun tọ́lọ́run fi wá jogun sùúrù fún nínú ayé lérí tí ọba sì rí. Bí ẹ bá wà nǹkan tó fẹ́ kọ́ dáa fún ọ, kọ́ dáa fún ọ, kọ́ dáa fún ọ, tó ọba sì rí, tó fi lọ lè sí wà wù bọ́ ọba ń kírun Ọlọ́run ràn lọ́wọ́ lérí ẹ̀.
Bẹ́ẹ̀ bá wá nǹkan tó o fẹ́ kó dáa mọ́ tó o tí ì rí Tó o bá ń kírun dáadáa, Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́ lérí rẹ̀.
Lọ́nà wo ló fi ràn ọ́ lọ́wọ́? Nígbà náà lọ́wọ́ á mọ̀ pé torí pé ìrun ní ọkọ̀ pé no condition is permanent.
Nítorí pé ìrun yẹn ní ó kọ pé no condition is permanent.
Ọ̀nà wo yóò fi kọ́ pé no condition is permanent ni pé tọ́ bá dìde, tọ́ bá lálàá àpá eré ìdúró lọ́wọ́, bọ́ bá kéwú lọ yé, ó tún rùkú. Ìgbà kan bẹ bọ́rọ̀ rẹ ó ti dúró nu, ìgbà kan bẹ Ọlọ́run ó rùkú ọ̀rọ̀ rẹ ni, ìgbà kan bẹ Ọlọ́run ó sùjáde. Bọ́lọ́run bá sùjáde ọ̀rọ̀ rẹ, kò sí ní tó fẹ́ ṣe, ó wó lulẹ̀ nu. Ọmọ wa retí jẹ́ tọ́lọ́run ó tún gbé ọ dìde lérí kí ni o, lérí sùjádà. Bọ́ ọba kírun tó ọba jáná, Ọlọ́run ó ṣàkàlì rẹ̀ débẹ̀. Tọ́wọ́ á mọ̀ pé àkòlé máa lọ báyìí. Ọlọ́run tó mú ọ, tó gbé ọ ṣubú, ọlágbára kó tún nàró rẹ láti sùjádà náà, kó tún nàró rùn mi. Torí tó bọ́ ọba sùjádà tán sọ́mọ kó tún lè jòkó. Àwọn míì bẹ lérí ayé wọn, ìjòkó wọn wá. Àwọn míì bẹ nínú ayé wọn, sùjádà wọn wá. Àwọn míì bẹ lérí ayé wọn, rùkú ni wọn wá. Àwọn míì bẹ nínú ayé wọn, eré ìdúró wọn wá. Ẹlòmíì sì sẹ̀tàn ọ̀sálámọ̀ ní ọ̀run ní kùtì ń lọ. Gbogbo kọ̀ǹdíṣà tí ọmọ bẹ láyé Ìlọ́wà lérí irun. Níbi irun tẹ́ǹkì ni ó kú kọjẹ́ pẹ́pọ̀ tó lọ́ọ́ fi ń kọ́ wa ká lò ní.
Gbogbo condition tá ń lò láyé, òun náà ní.
Èwo ni wọ́n mà tọ́ wà ń bẹ̀?
Èwo ni wọ́n mọ̀ tó wà ń bẹ̀?
Ṣé ìrùkú lọ̀rọ̀ rẹ wà ní?
Tó ń bẹ lẹ́yìn ìrùkú ni.
Tó ń retí kọ́ lọ́wọ́ nàró rẹ̀ padà.
Tó ń retí kọ́ lọ́wọ́ bọ́ọ̀rọ̀ rẹ̀.
Àbẹ́rí sùjádà lọ́wà.
Àbẹ́rí sùjádà lọ́wọ́ ni.
Tó ń retí kọ́ lọ́wọ́ oṣù ọlẹ́rí pákẹ́.
Tó ń retí kọ́ lọ́wọ́ sí ọlẹ́rí pákẹ́.
Àbọ̀ wa kọ́ ọmọ wa àbẹ́rí ìjòkó lọ́wà.
Àbẹ́rí ìjòkó ló tiẹ̀ wà ní.
Tí wò ó tiẹ̀ rí sẹ́.
Tí wò ó tiẹ̀ rí sẹ́.
Tó ń retí kọ́ lọ́wọ́ ó pè ọ́.
Tó ń retí kọ́ lọ́wọ́ ó pè ọ́.
Kọ́ nàró ọ̀rọ̀ rẹ̀.
Kọ́ nàró ọ̀rọ̀ rẹ̀.
Ọ kọ́kọ́ béèrè yíò ná.
Irú ẹ̀ náà ẹ̀kọ́ kọ́kọ́ béèrè gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Tọ́ bá mọ ibi tọ́ wà.
Tọ́ bá mọ ibi tọ́ wà.
Ọmọ rúurú tọ́ mọ kí.
Ọwọ́ àmọ́ rúurú tọ́ mọ kí.
Ẹ sì gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹlòmí ọmọ ibi tọ́ wà o. Ìran yìí àtúnṣe nǹkan lọ́lọ́run fẹ́ lò fún.
Ìrun tá ń kí àtúnṣe kan lọ́lọ́run fẹ́ lò fún àlámọ̀rí wa.
Ìwọ ni kọ́ wá mọ̀ bó ti fi ṣàtúnṣe ayé ara rẹ̀.
Ìwọ ni kọ́ ọmọ bó ló ṣe lò ó láti fi ṣàtúnṣe ayé ara rẹ̀.
Ẹgbẹ́ kanu.
Ẹgbẹ́ kẹrin tó bá fi yé wa mẹ́ẹ̀.
Ọlọ́run ní kẹ́ fi kírun ni, torí ìrun ní sàfin kí Ọlọ́run ni. Àmẹ́kọ̀ọ́ tó nǹkan bẹ̀ náà, àfáà nínú ayé rẹ̀ náà ó tún lè lò ó. Torí bọ́ ọba wa kọ ọ̀gá láyé o, àyè kan ń bẹ o, ẹ̀mí rẹ̀ àfi kó sùjádà bẹ́ o. Kẹ́mi ó ṣe kí ni? Ó sùjádà kó o lè rọ́nà lọ. Ìwọ òyí Tinubu tí ń ṣe Buhari pẹ̀lẹ́pẹ̀lẹ́ nísìn.
Pẹ̀lú sùúrù.
Tí fi sùúrù tí lọ. Tọ́mọ̀ pé láàrin ìsín sí oṣù kan nísìn kò sí tí Buhari ò lè ṣe o. Tó bá fẹ́ bà lọ́wọ́, Tinubu wà sí báyìí gbígbà tí kọ́ lọ. Yóò wà tẹ́lẹ̀ ẹgbọ́n lọ tóbi. Ìsí pé wèrè lọ́kọ̀ ìyàwó kò lè rọ́nà lọ.
Gbogbo
Ìwọ́n ń tẹ̀ fún. In show respect. Ẹlòmíì tí ọ̀bọ̀ wáyé ní sí ó ní tẹ́lifà fẹ́ni tí ó ẹ̀kọ́ ṣe fọ́lọ̀ ní kínú. Ní kínú. Àní gírímọ́ńká yàrá rẹ̀ yìí. Ìní òjò ọ̀rọ̀ náà lọ.
Àwọn ẹ̀kọ́ kọ́ ìhun náà níbi ìrun Ọlọ́run kọ́ wa bóòlù yẹn ṣe máa ń ní tẹríba.
Olóhùn kírun, ẹ̀mí rẹ̀ ò ní ìtẹríba. Àyè kan ń bẹ tẹ́mí rẹ̀ gbọ́dọ̀ tẹríba ni.
Àyè kan wà tẹ́mi rẹ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ ńbẹ̀ ni ọgbọ́dọ̀ tẹríba ni.
Wàláhì tó ọba tẹríba ò ní rí kankan sí.
Bọ́ọ̀ bá fi lè tẹríba wà lẹ́wọ̀n ni kò sí tó rí mẹ́ẹ̀.
Àyè kan ń bẹ ẹ̀mí rẹ̀ gbọ́dọ̀ rùkú ní.
Àláyè kan bẹ̀ mí rẹ gbọ́dọ̀ rùkú ni.
Ẹ̀yin ọmọ ìdí ò jẹ́ lómi ọ̀rọ̀ náà lọ́nu.
Wọ́n sọ pé èdè sàlùtì bẹ́ẹ̀ kankan.
No, I can't.
Ibì kan sì ń bẹ sẹ́, ibì kan ń bẹ, ẹ̀mí rẹ̀ gbọ́dọ̀ sùjádà ń bẹ ni o.
Omi bẹ̀ mí rẹ gbọ́dọ̀ sùjádà ni.
Bó ti jẹ́ pé ibì kan ń bẹ tẹ́mì rẹ̀ sì gbọ́dọ̀ dúró wá ń dédé báyìí.
Ibì kan sì bẹ̀ mí rẹ gbọ́dọ̀ dúró ni.
Ibi tó bá ti dóhùn láàrin wọn pẹ̀lú ẹgbẹ́ rẹ ni o.
Ibi tẹ́mi rẹ bá ti dúró láàrin wọn pẹ̀lú ẹgbẹ́ rẹ ni o.
Ẹ̀kọ́ tẹ̀yìn ọmọ ìyá ọ̀kọ́ nísìn tí ò jẹ́ ẹ̀rọ náà lọ́nu.
Ẹ̀kọ́ táwọn ọmọ
Kọ́ ọmọ bíi tí ẹ̀mí rẹ̀ ó ṣe kí ni o, tí ó ti ṣètẹ́bíríba, tí ó sùjádà, ibi tẹ́mí rẹ̀ tí ó ti rùkú, ibi tẹ́mí rẹ̀ ó ti jòkó náà bẹ́ẹ̀. Àfáà tí ó tún wá sàtáyá sọ ọmọ bẹ̀rún ibi tó ti ń wáṣẹ́ tọ́ọ̀dọ́ ọ́fíìsì wọ́n lọ́gẹ́ èsè tán kọ̀fẹ́rẹ́ nìkankan nísìn, ọwá ń bínú lọlé, dókítọ̀ ń bínú lọlé, kí ló yẹ kó ṣe? O sì lóhun kírun, wọ́n lọ́gẹ́ ìráyè kè ráyè tiẹ̀, òun ló ní ọwá lágún 10, wọ́n wá lọ́gàá kan ní ìráyè, èmi náà tara fẹ́ lọ náà, tí wọ́n bá yá màá padà wá, nígbà tó dé wọ́n lọ́gàá tó ti jáde, ṣe bó jòkó ni?
Kò dé bọ̀bọ̀.
Ọmọ sàtáyà bẹ̀rù ni.
Ọmọ sàtáyà bẹ́ẹ̀.
Ẹwẹ̀ yìí èèyàn tí ń ṣe ọmọ sàtáyà ni, ó jòkó lẹ́, ọmọ wa retí ìgbà tí ó jáde. A rí ìgbà tọ́lọ́ ń bá lọ jòkó, a rí tọ́lọ́ ń mọ̀ pé lóòótọ́ ìtọ́ ń wá ló ń ṣe dímọ́ fún kèé sòun àtáyà rẹ̀ ló pẹ̀lú. Nígbà tó bá sálámà ní sí ọ̀gá ni ó sálámà sí ọ. Yóò wá ní á òun bẹ́ẹ̀ bí látàárọ̀ mi ò mọ̀, wọ́n sọ fún mi tuntun mo ti gbàgbé ooo, kí ló wá ń wá gan ṣé tí mo ní kó wá ní gbé rẹ wá bẹ̀rẹ̀ sí lọ́la. Olo ẹ̀kọ́ nù o.
Olùẹ̀kọ́ àrùn tó ń kírun ni.
Olo òsìlọ́rẹ̀ jana.
Ìlú ní kó sí lọ́hùn jẹ́ náà.
Àmẹ́mi ò ní lè jòkó.
Àmọ́ mo lébi òní lè jòkó. Ìdílé létí ẹnì kankan. Mo lásìkò mi lò, mo ní tí mo fẹ́ ṣe.
Ah ah ah, wàláì wàláì tí ọjọ́ pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà lọ́nu. Ẹ̀ ń sin lọ, ẹ̀sìn yín lọ lọ́tọ̀, ìmọ̀ yín ọlọ́lọ́tọ̀. Ó sì yẹ kẹ́ ẹ pàápọ̀ ni.
À ń kírun àlẹ́ àpláì rẹ̀ sínú ayé ara wa. Ó sì yẹ ká lè pàápọ̀ ni ó fi lè wúlò fún yín.
Lérí ibo ni Tinubu wà nísìn? Lérí ìrùkù ni o. Bọ́ ọ bá ti pàdé ẹ̀ náà ló ti mọ tí wọ́n ní president elect ni. Bí wọ́n bá fẹ́ kí wọ́n yí ẹ mo ní ẹ wo Tinubu yìí, àlùgbàlọ́ olóńgbò kò lè kẹ́ran jẹ. Ẹ̀ tí ọ̀bọ wá nílá káyọ̀ pé kí ni wọ́n á ṣe bí, kí ni wọ́n á ṣe? À rárá.
Ọwọ́n gbé Yorùbá, ọwọ́n fi tẹríba fún kínní.
Rárá, bọ́ bá di lọ́la nísìnyí, nígbà tó bá di May tó 29 bá kọjá, tó bá gbé lọ́wọ́, tó bá di 30, ẹ̀rì bí ó tún ti mọ̀ rìn.
Ẹ wàá mọ̀.
Ẹ̀rì bí ó ṣe kí ni ó bí ó ti má jẹ́ kí wọ́n kọ́ wọ náà. Gbogbo ẹni tí ó bá ní connection lérí ilẹ̀, gbogbo èyí ni ọmọ yọ ọmọ àyè tí ó ti máa dúró, tẹ́mi rẹ̀ ó dúró mẹ́, yóò sì mọ àyè tẹ́mi rẹ̀ tí ó rùkú, yóò sì mọ ibi tẹ́mi rẹ̀ yóò sùn jáda. Yóò sì mọ ibi tẹ́mi rẹ̀ yóò ṣe kí ni ó tí ó ti jòkó pa, tí ó ṣe yálàyà àtáyá. Bọ́ ọba sì pé yẹn fi yà jẹ́ ọ́ lérí gbogbo ọjọ́ ọ̀nà tá à ń wí yìí, ẹ̀kọ́ tọ́lọ̀ nǹkan náà ní kọ́ ọmọ sí Allahu Akbar, Allahu Akbar. Tí wọ́n bá fẹ̀gbin kàn ọ́ púpọ̀, ẹ̀gbọ́n lọ́n tóbi. Tí wọ́n bá fẹ̀gbin kàn ọ́ púpọ̀, Ọlọ́run ni ọ̀dà ìsọ̀rọ̀ náà Allahu Akbar. Torí pé bọ́ọ̀ bá ń wà nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n fojú rẹ̀ sí kí ni wọ́n fi gbólẹ̀.
Ẹni tí bá wà nǹkan lọ́dọ̀ àwọn èèyàn.
Instead tó ọmọ bí ní sí Allahu Akbar ni tó ọmọ sí lérí irun.
Kàkà tó fi bínú máa sàlá àpáńtọ̀ ọmọ ṣe lérí ìrun ni kò bàbá lọ́wọ́ bá náà níbí.
Bóò ló ṣe ní sí Allahu Akbar nígbà tí èèyàn gbàwé lọ́wọ́ rẹ̀ tó wá náwó sọnù pẹ̀lú sẹ́nu sífi ìlànà kó mú wá sọnù. Ìtọ́ ọfọgún ọdún ká ọgbọ̀n ọdún ká ọwá sọ sífì nù. Instead tó pé lérí bú ni ó dá Allahu Akbar. Ó sì Allahu Akbar ni. Ọlọ́wọ́ wa ní kó ọ̀rán tí òun. Ìpé yìí ọmọ asatakàndá lọ́pọ̀ kan. Àìbínú, ọ wà á ṣe sùúrù. Ìtumọ̀ wáṣítà inú bí sọ́búrì inú wọ́n sọ̀lá.
Subhanallah. Subhanallah. Wa bihamdihi.